Ẹ káàárọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. Báwo lọ̀sẹ̀ rá ṣe lọ? Àgbàgbọ́ kọ̀sẹ̀ rá lọ dáadáa. Ẹ mọ́ jà gbàgbé pé ká sinmi lónìí. A ti ṣiṣẹ́ lọ́jọ́ márùn-ún, ìjà mọ́jọ́ kẹfà sinmi. Ọjọ́ keje ká má gbàgbé láti yá ìjọsìn nílé ìjọsìn, mọ́ gbàgbé Bíbélì ká mọ́ ṣe péjọpọ̀ ara sílẹ̀. Ìbá jẹ́ ìrà kọ́ máa stream online ní stream. Ìbá lórí ọ̀fẹ́ àti lọ kí péjú pèsè sínú ilé ìjọsìn ń lọ. Ìwálé ìjọsìn kan tí sọ̀rọ̀ òtítọ́ àti ìyè ń lọ. Mo gbàgbọ́ pé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, à bá Jésù pàdé. A ti dé lórí ètò yín, ìwàásù lédè Èkìtì. Ètò rá níbi kàtí sọ̀rọ̀ nípa Jésù. Kàtí wàásù Jésù lédè Èkìtì lédè abínibí ra. Kí àkòrí ìwàásù rá láàárọ̀? Àkòrí ìwàásù rá láàárọ̀ ní ká ìkóra ẹni níjánu. Ìkóra ẹni níjánu. Èyí ló mú wa lọ sínú ìwé Jacob orí 1, ẹsẹ̀ 19. Èyí kò kà bẹ́ẹ̀. Yìí kí n mọ èyí, ìyẹn ará mi, ìyẹn olùfẹ́, kí olúkúlùkù ènìyàn kóra ara ní ìjánu, ká yára láti gbọ́, ṣùgbọ́n ṣọ́ra láti fèsì, kí a sì lọ́ra láti bínú. Kí èyí túmọ̀ sí ìkọ́ wa. Gẹ́gẹ́ bí a ṣe rí kà nínú ìwé mímọ́. Èyí tọ́ka sí pé ká yára láti gbọ́, ká má rabalẹ̀ láti gbọ́rọ̀, ṣùgbọ́n ká lọ́ra láti fèsì. Ìmọ̀ gbàgbé nínú kété ẹ̀yà ara, ahọ́n límọ̀ kéré jù. Ahọ́n èyí kò lóyìnbó pè ní tongue, òun ní kéré jù o, ṣùgbọ́n èkó bá ní èlà ni. Ẹ ràn yàn lọ sọ́run ègbé o. Ọ̀nà sì gbà mí dàgbà ẹbọ nígbà ni. Nígbà mi gba àdúgbò kan kẹ́ pé nígbèyìn. Nígbèyìn ní tòsí asíkọ̀rì kọ̀ládó. Ọmọ ẹ̀kọrin kò wá nígbà ń. Àyìn ṣọ́ra, arábìnrin ṣọ́ra, ṣọ́ra, arákùnrin ṣọ́ra, ṣọ́ra bó ṣe ń lo ahọ́n rẹ. Ahọ́n ni ẹ̀yà tó kéré jù nínú gbogbo ẹ̀yà ara, ó ń kó bá ní, ó ń la ní, ó ràn yàn lọ sọ́run ègbé. Yára láti gbọ́, lọ́ra láti fèsì. Èyí ṣe kété ọ̀rọ̀ ló yẹ kó fèsì sí o. Èyí ṣe kété ọ̀rọ̀ lílè sí. Ọ̀rọ̀ múrin yà kó jẹ́ kó wà kan gbọ́. Gbọ́, dákẹ́, gbọ́, ó sọ̀rọ̀, gbọ́, kó bá bí ọ nínú gan, mí kanlẹ̀, kó kété rẹ̀ lọ́wọ́ Ọlọ́run lọ. Ìmọ̀ òṣì mi gbọ́. Bí ẹ̀yin ìgbà kó bá sì yẹ kí n sọ̀rọ̀, ìmọ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n ìmọ̀ jà gbàgbé pé èyí ṣe gbogbo ìgbà, èyí ṣe gbogbo ìgbà, èyí ṣe gbogbo ìgbà ní yẹ ká sọ̀rọ̀. Ìyẹn ọ̀rọ̀ múrin yà kó jẹ́ pé ó yẹ ká mọ̀ sínú. Ó yẹ ká mọ̀ sínú ara. Ẹ nílò pé ká sọ jáde. Ìyẹn ọ̀rọ̀ múrin yà kó jẹ́ pé ọmọ ọ̀rọ̀ gbígbọ́ o, ọmọ ọ̀rọ̀ gbígbọ́, ìmọ̀ dẹ̀ já gbàgbé. Ọ̀rọ̀ lèyí, kó bá ti jábọ́ bí ẹyin ni, kó bá jábọ́ á fọ́. Bí àwo ni o, kó bá ti jábọ́ á túká, á lè padà ṣáájọ, á lè padà kójọ mọ́. Gẹ́gẹ́ bí ẹsẹ̀ Bíbélì ṣe sọ, ìmọ̀ jà gbàgbé, ìmọ̀ jà gbàgbé. Ọlọ́run fẹ́ ká mọ̀ pé ìbínú á ń kó yẹ ká mú sọ̀rọ̀ á, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ká mọ̀ ká ṣe kóra ní jánu. Ọlọ́run fẹ́ ká mọ̀ pé òyìn wò wá. Ọlọ́run fẹ́ ká mọ̀ pé ibi kò yẹ kún ti á wọ́n á, ibi kò yẹ kún ti dìde kùá wọ́n á dìde kùá. Ọlọ́run yóò wá, yóò wá. Nípa ìbínú náà, kàbá kò mọ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n ká ìbínú. Bíbélì yìí ká bínú, ṣùgbọ́n ká mọ̀ ṣẹ̀ṣẹ̀. Ká mọ̀ jọ̀rọ̀ wá bọ̀ bá bínú nínú rẹ̀. Ìmọ̀jà gbàgbé kété wọn. Ìmọ̀jà gbàgbé kété wọn. Ká padà sórí àkòrí wàásù mi. Ká padà sórí àkòrí wàásù mi. Ìjà kọ́ ká ṣe kóra níjánu. Ìjà lọ́ra láti fèsì, ṣùgbọ́n ká gbọ́. Ìjà kọ́ ìran kè nítòsíra. Ǹjẹ́ gbé ayéra ké polongo Jésù. Ǹjẹ́ gbé ayéra ké polongo ìmọ́lẹ̀. Ǹjẹ́ gbé ayéra ké polongo ìhìnrere. Mo gbàdúrà pé agbára torí èrọ̀rùn, èrọ̀rùn o, èrọ̀rùn. Mo gbàdúrà pé agbára kàmúlẹ̀ àkóra níjánu. Agbára kàmúlẹ̀ àkóra níjánu. Agbára ká máa sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Ìgbà múni àké pé olóyìnbó ayé necessary. Ẹ ní ìdí, kọjá kọjá. Èrọ̀rùn o, ṣùgbọ́n agbára kàmúlẹ̀ ṣe bẹ́ẹ̀. Agbára àti oore ọ̀fẹ́ àtòkùn kàmúlẹ̀ àṣẹ yìí. Ọlọ́run á gbé wá o. Ọlọ́run á gbé wá o. Ọlọ́run á gbé wá. Oore ọ̀fẹ́ kàmúlẹ̀ àṣẹ bí a fi ayé ra sílẹ̀ o. Títí díjọ́ òun ìkà tó wá bá wa pàdé. Orúkọ mi náà sì yí padà. Comfort Odúpẹ́ tèmi, ọmọ Ọlájídé. Ẹ ṣeun.